Ògògó onítìátà ti kú o, yóò wọ káalẹ̀ lọ lónìí. Kì í ṣe ìròyìn mọ́ pé Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó onítìátà ti jáde láyé. Òní ni wọ́n máa sin àgbà òṣèré náà ní ìlú rẹ̀ ní Ìlaró ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026 yìí. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, gbajúmọ̀ òṣèré náà jáde láyé ní aago 3 ọ̀sán ní ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2026 yìí ní ẹni ọdún 76. Gẹ́gẹ́ bí àgbà òṣèré nni Ọmọọba Jídé Kòsọ́kọ́ ti fi lóde lórí ẹ̀rọ ayélujára lójú òpó Instagram rẹ̀. Kòsọ́kọ́ ní wọ́n máa gbé òkú òṣèré náà lọ sí Ìlaró ní ọjọ́ Àìkú Sannde, tí ètò ìsìnkú sì máa wáyé ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026 yìí kan náà. Àtẹ̀jáde náà kà báyìí: Pẹ̀lú ọkàn wúwo àti ìbànújẹ́, a kéde ikú Alhaji Taiwo Hassan tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ògògó, ẹni tí ó jáde láyé ní aago 3 ọ̀sán òní, ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2026 yìí ní ẹni ọdún 76. Wọ́n á gbé òkú rẹ̀ lọ sí ìlú rẹ̀ ní ìlú Ìlaró ní ìpínlẹ̀ Ògùn lónìí, tí ètò ìsìnkú sì máa wáyé lọ́la, ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026 yìí bákan náà ní aago 11 àárọ̀ ní Pavilion ní ìlú Ìlaró kan náà ní ìpínlẹ̀ Ògùn. A gbàdúrà kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere, kí ó sì fún àwọn ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ rẹ̀ ní ọkàn àti agbára láti borí àjálù yìí. Sùn re o, àmín. Bákan náà, ẹgbẹ́ Mùsùlùmí ní ìlú Ìlaró náà ti sọ bí ètò ìsìnkú náà yóò ṣe lọ. Àdúrà ìsìnkú yóò wáyé ní gbọ̀ngàn Aṣáde Àgúnlóye ní aago 10 àárọ̀, níbi tí ìmáàmù àgbà ìlú Ìlaró yóò ti wà ní ìkàlẹ̀. Bá ò bá gbàgbé, lẹ́yìn ọjọ́ péréte tí àwọn ọmọ rẹ̀ obìnrin Lima àti Kira ké gbàjarè síta nípa àìsàn jẹjẹrẹ tí ń ṣe bàbá wọn, tí wọ́n sì ń béèrè fún ìrànlọ́wọ́ bí àwọn èèyàn tó bá mọ wíwo àìsàn náà kí wọ́n ké sí àwọn, ní Ògògó jáde láyé yìí. Ògògó jẹ́ ìlú-mọ̀ọ́ká lágbo òṣèré tíátà ní orílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀pọ̀ sì mọ̀ ọ́n látàrí àwọn ipa ribiribi tí máa ń kó nínú fíìmù ajẹmọ́ èdè Yorùbá. A gbàdúrà kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere.